Tèmi, ẹ̀yin tí Rèmídé, ọwọ́ yìí dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín. Ẹ̀yin tèmi àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹni gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá, kò dẹ̀ lè yí padà láéláé, one and only ni. Ẹ̀yin tèmi, ẹ ìwé ni mo tún mú wá sórí ìkànnì lónìí, Unmask. Òun ni mo mú wá fún yín. Ṣé Unmask wà ní apá kejì àbí òní? Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ máa bá mi lọ, ẹ máa bá mi ká lọ. Òun lè máa fi mọ̀ bí Unmask ní apá kejì àbí òní. Ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí Unmask wò? Orí Akeem Adeyemi TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní info. Àwọn olówó kópa nínú eré àgbéléwò yìí. Ibẹ̀ la ti rí Akeem Adeyemi, Habib Alagbe, àtàntíwá Yetunde Barnabas àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, you ṣe kí ni, we love this one. Ẹgbẹ́ I Survive mo yẹn sọ kẹlẹ sórí Akeem Adeyemi TV. Ẹ kẹ́ lè lọ rí Unmask wò ń bẹ, kẹ́ lè rí ẹ mọ̀ kí bẹ̀rẹ̀ ẹ̀ náà on try like nínú movie yìí, he really tried. So guys, this movie is very very interesting and ó dẹ̀ kọ́ wa ní a lot. So guys, ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn níbẹ̀, kẹ́ lè lọ wo Unmask ẹ lórí Akeem Adeyemi TV. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní info. Ẹ̀yin tèmi, ẹ bí mo ti máa ń wọ lọ́dọ̀ everybody pé ibi tẹ́ ti mówó tẹ́ ti fi ṣe takò ní tán bí apó yóò ní gbẹ láṣẹ Èdùmàrè, orí tẹ́ fi ń wọ́ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ní tolóko o, àbùdí náà ní tọlọ́sà. Ọlọ́run máa ń bùkún everybody láṣẹ Èdùmàrè. Ẹ ọmọ yín mi, ọmọ yín náà ní Ìrèmídé Alárìíyá, èmi ni tiyín tòótọ́. Ẹ̀yin tèmi, ẹ má bẹ̀rẹ̀ láti comment, láti share, láti like àwọn videos wa. Ẹ dẹ̀ má bẹ̀rẹ̀ láti tẹ subscribe button yẹn fún mi. So guys, a tún máa pàdé lẹ́yìn. Oh my gosh, this movie is oh slap God, like oh so guys, don't miss it. Ẹ má miss yẹ o, ẹ má mo ń sọ Ìrèmídé ń sọ fún yín, ẹ má miss, don't miss this movie. Ẹ̀yin tèmi, ẹ gbé aṣọ báyìí lọ sórí Akeem Adeyemi TV. Don't ah oh okay o, I don talk my own o, mo ti sọ tèmi, ẹ má miss yẹ. So guys, clock it. Ó dàbọ̀, bye bye.